Ẹ káàárọ̀ o, ẹ̀yin èèyàn mi. Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta. Mo kí yín, mo kí yín o. Mo dúpẹ́ fún Ọlọ́run pé a tún ají sí ayọ̀. A wà lórílẹ̀ èdè ayé níbikíbi tí gbogbo wa bá ti wà. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì tí ẹ̀ ń gbóhùn mi, ẹ súnmọ́ mi. Mo tún fẹ́ yànnàná nǹkan kan létí wa. Ẹ súnmọ́ mi kí n tún sọ èyí tí ó tún bọ́ sórí ọkàn mi lénìí tí mo dẹ̀ rí i pé ó yẹ kí mo fi tó wa létí. Èmi náà tún ní o. Èmi ní ìbátan yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, Dr. Mọ́wùnmí Lawal. Mo èèyàn kan ló yànnàná ọ̀rọ̀ kan létí mi. Mo ń gbà tí mo gbọ́ ọ̀rọ̀ náà tán, mo jókòó, mo tún mo rò ó, mo ràròjinlẹ̀. Mo wá rí i pé nǹkan kan ń ṣe àwọn ọmọ Yorùbá. Ẹ̀yin ará mi, mo ti sọ lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, mo tún fẹ́ tún sọ. Mẹ́wàá ń ṣe wá o, mẹ́wàá ń ṣe wá. Àdẹ̀kẹ́ àìsí àkíyèsí. Àwọn ìbò á sọ pé carelessness, pé a careless, a wà cautionary in some of the things tá à ń ṣe. Agbàgbàkúgbà inú ire wa, ó dàbí pé ó ti fẹ́ máa kó bá wa o. Pàápàá jùlọ àwọn tá a pè lólórí, àwọn tá a rò pé wọ́n ń tọ́ wọn sọ́nà, wọ́n ń jì wọ́n sínú kòtò ni o. Wọn ò ní ìròrí, wọn ò ní ìbẹ̀rù, wọn ò ní ìpáyà Ọlọ́run, wọn ò dẹ̀ nífẹ̀ẹ́ àwọn èèyàn wọn. Ẹ̀yin ará mi, mo ronú fún bí 40 ọdún sẹ́yìn, tí má tiẹ̀ sì kéré lógójì ọdún, mo ti lé lọ́mọ ọmọ 20 ọdún. Èmi pàápàá fún ara mi, mo ti lé lọ́mọ 20 ọdún ní nǹkan bí 40 ọdún sẹ́yìn. Ẹ máa rántí àwọn ọmọ Yorùbá kan, wọ́n lágbára, wọ́n nípò, wọ́n lọ́lá, wọ́n pera wọn lọ́mọ Yorùbá, but ìwà ọmọ àlè ló ń wò, ìwà ọmọ àlè ló ń wù. Wọ́n ń ṣe ìkéta, wọ́n ń ṣàbòsí tẹ̀m̀bẹ̀lẹ̀kún àwọn ọmọ Yorùbá wọn o. Wọ́n dẹ̀ ń dáràn sí wa lọ́rùn ni, wọ́n ń dáràn sí wa lọ́rùn ni. Ẹ̀yin èèyàn mi, mi ò mọ̀ bí ẹ rántí nígbà tí àwọn bàbá Awólọ́wọ̀ jọ ń jìjàngbara pẹ̀lú Ṣàgàrí, Ṣéhù Ṣàgàrí, láti bọ́ sí orí ipò president Nàìjíríà. Àwọn bàbá kan wà tó ń pè ní Richard Akínjídé, Richard Akínjídé. Àwọn bàbá kan náà tún wà, wọ́n ń pè wọ́n ní Àdìsá Akínlóye. Bàbá Àdìsá Akínlóye yìí Sẹ́ríkì of Ìbàdàn land ni wọ́n o. Àwọn ọmọ Yorùbá tó jẹ́ pé ó yẹ kán jẹ́ Yorùbá ògidì, ògbóǹta ọmọ Yorùbá, àwọn ló máa dìde as lawyers, agbẹjọ́rò. Àwọn ló decide yìí pé àwọn ò ní ti Awólọ́wọ̀ lẹ́yìn. Ṣàgàrí lọ́gbẹ̀ lẹ́yìn o. Ọmọ Yorùbá ni wọ́n o. Àdìsá ò kì í ṣorúkọ, kò kì í ṣorúkọ Ìgbò, kò ń ṣorúkọ Haúsá o, kò ń ṣorúkọ Fúlàní o. Ọmọ Yorùbá ògidì ni wọ́n. Bàbá Akínlóye, Sẹ́ríkì ni wọ́n ní Ìbàdàn land. Wọ́n kàwé, ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Ṣùgbọ́n kí lẹ rí tán ṣe? Ẹ̀yìn Ṣàgàrí náà wà. Wọ́n gbé ààrẹ fún ẹlẹ́bi, wọ́n gbé ẹ̀bí fáláre. Bọ́n ṣe jẹ́ káwólọ́wọ̀ kó gba nǹkan tó deserve nìyẹn o. Nígbà yẹn nìyẹn o. Bó ṣe bí yẹn ṣe lọ nìyẹn. Ọmọ Yorùbá ni wọ́n, ṣùgbọ́n ọmọ àlè ni wọ́n, ọmọ àlè ni wọ́n. Wọ́n ti gbowó fáwọn náà. Ṣàwárí pé àwọn ọmọ Yorùbá ti ń ta, ó ti pẹ́ ta ti ń ta àlámọ̀rí wa, ó ti pẹ́ ta ti ń ta àwọn ìrandíran wa. A dẹ̀ pera wa ní Yorùbá. Irú ọmọ Yorùbá wo ni wá? Ẹ wo àwọn bàbá yìí. Kí àwa tó tiẹ̀ tó dáyé láti mọ̀ pé ológo ẹlẹ́yẹ làwa Yorùbá, àti lọ́gbọ́n, àti lóye, àti nílàákàyè, àti ń rọ̀nù lìgbésílẹ̀ ayé wa. Kí ló sọ wá pọ̀ pẹ̀lú àwọn olórí burúkú Fúlàní yìí sí? Làwọn ọmọ Yorùbá wa ti ń gbàbọ̀dì, lọ́ ti ń ṣe oríṣiríṣi. Àwọn bàbá tí mo dárúkọ yìí fún yín yìí, Ìgbà Awólọ́wọ̀ ni o, wọ́n takú pé Ṣàgàrí ṣáà ló máa jẹ́, wọ́n gbé fún Ṣàgàrí. Kí la rí ń díẹ̀ àárín kankan. Àwọn náà, ìgbésí ilé ayé wọn ò bẹ́ ń ṣúọ́. By the time tó máa lọ, kò sẹ́ni tó gbúrò wọn mọ́. Ǹjẹ́ gbúrò Akínlóye Akínjídé ń sìn? Kò sẹ́ni tó gbúrò wọn torí wọn ò ṣe nǹkan dáadáa. Awólọ́wọ̀ ti kú síwájú gbogbo wọn. A sì rántí bàbá Awólọ́wọ̀ torí nǹkan tó dúró fún. Olúwa ò ní ṣe wá ládọ́run mòótọ́. Òun náà lẹ́tún rí lọ́wọ́ bàbá Ọbásanjọ́ o. Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ ló ń pè wọ́n. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n lọ́mọ Ìgbò ni wọ́n, bọ̀tọ̀ orúkọ Yorùbá ló ń jẹ́. Orílẹ̀ Yorùbá yẹn náà ti jẹ, náà mu, ló ń lò sí, náà ti di olówó, náà ti di ọlọ́lá, ló ti di president fọdún 8. Ọdún 8 tiẹ̀ ní bí ọdún 11 ni wọ́n kọ́kọ́ ṣe military president, wọ́n tún wá ṣe civilian. Kí lẹ rí nídìí ọ̀dọ̀ bàbá Ọbásanjọ́? Kí la rí gbà? Bàbá Ọbásanjọ́ gan ń tà wá ní, ó ń tà wá fáwọn Fúlàní. Gbogbo ohun tí Fúlàní bá ní kí bàbá Ọbásanjọ́ ṣe ni bàbá Ọbásanjọ́ ń ṣe. Bàbá Ọbásanjọ́ gan wà nínú àwọn tó sọ pé the best man doesn't have to be the president. Bàbá wa Awólọ́wọ̀ ló ń pàrokò fún yẹn o. Ó wà nínú àwọn tó support pé kí Ṣàgàrí jẹ́ ẹ̀. Wọ́n máa fi tọ̀ fọ́rí. Bàbá Ọbásanjọ́ wà ń bẹ̀. Nígbà tá Abíọ́lá fẹ́ jẹ́, bàbá Ọbásanjọ́ wà nínú àwọn tó advice Babangida ọmọ Haúsá pé kó má gbé sílẹ̀ fún, ṣùgbọ́n òun fẹ́ jẹ́ o, òun fẹ́ jẹ́ o. Àwọn ọmọ àlè Yorùbá yìí o, àwọn ọmọ àlè tó ń fi owó òsì júwe ilé baba ńlá baba wọn. Ká tiẹ̀ sọ pé bàbá Ọbásanjọ́ ò kì í ṣọmọ Yorùbá, orúkọ Yorùbá ló ń jẹ́. Kò ṣe drop orúkọ ẹ̀ ara ẹ̀, kó sọ di Nwachukwu àbí kó sọ di Àdàmú. Ọmọ Yorùbá ló fi de gbogbo nǹkan tó ń jẹ. Ilẹ̀ Yorùbá ló sì ń gbé wọn, ló ń gbọ́tà Àrẹ̀mọ́ Ọ̀fọ̀tà, ibẹ̀ lọ́kọ́ farmland wọn sí, ibẹ̀ ní library wà, gbogbo tó belong sí Nàìjíríà tí bàbá Ọbásanjọ́ tán fi ọ̀kánjúwà àti olè tán ti fi sọ di tiwọn. Wọn ò kọ̀ọ̀kan change orúkọ yìí o, wọn ò change orúkọ Yorùbá yìí o, ṣùgbọ́n wọ́n ń fi ọ̀bẹ, wọ́n fi ń gún wa lẹ́yìn. Ìyẹn bàbá Ọbásanjọ́, wọ́n pera wọn ní Olúṣẹ́gun Àrẹ̀mú. Mi ò rò pé Ọlọ́run máa ṣẹ́gun fún wọn, torí inú ìgbèkùn àwọn gan wà náà tó gbé wa sínú ìgbèkùn. Bàbá Ọbásanjọ́ ṣekúṣẹyẹ ni. Wọ́n á tutọ́ funfun jáde fáwọn ọmọ Yorùbá, wọ́n á padà á fi ìtọ́ pupa sínú. Wọ́n ń gbẹ̀yìn lọ bá wọn Fúlàní, wọ́n ń tàṣírí, wọ́n dẹ̀ fẹ́ káyé àwọn dá. Wọ́n dẹ̀ ní Yorùbá ni wọ́n. Ṣẹ́rípọ̀ mọ́ àlè ni wọ́n, ṣẹ́rípọ̀ mọ́ àlè ni wọ́n. Ọmọ àlè gidi ní bàbá Ọbásanjọ́. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ṣe ń tẹ̀lé wọn, tẹ́ rò pé rí olórí, olórí burúkú ni wọ́n. Bàbá tẹ̀lé wọn ní kòtò la máa já sí. Torí náà, ẹ ṣàyè ojú yín, kẹjẹ ká ro ọpọlọ wa pé irú àwọn bàbá yìí, tá a bá sì dá fẹ́ tẹ̀lé wọn, kòtò ló máa já wa sí. Èmi ń tèmi o, mo ti mọ̀ wípé bàbá Ọbásanjọ́ kò nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, kò nífẹ̀ẹ́ ọmọ Yorùbá. In his watch ni àwọn Fúlàní ń gbé wa pa. Kò suggest kankan fún Buhari. A máa kọ lẹ́tà olórí burúkú. Ìwé mélòó gan làwọn gan kà tó ń kọ lẹ́tà? Ṣé Buhari tí ò lè fi ìdí ìgò kọrúkọ ẹ̀ ló máa wá ka gbogbo nonsense tó láwọn kọ? Àwọn gọ́ngbà tó jẹ́ president, oríire mélòó ló gbé kalẹ̀ táwọn ọmọ Yorùbá benefit from? Yorùbá ló pera wọn o, torí wọn ò tí ever fọwọ́ sọ̀yà kan ní gboyà kan ní us. Ọmọ Anambra ni mí, Joseph Oyejekwe ní bàbá mi ń jẹ́. Kán ṣàlàyé, ìtìjú ò lè jẹun ṣe. Àwọn ọmọ àlè Yorùbá tí mò ń sọ nìyẹn. Wọ́n ń jẹ́ orúkọ Yorùbá, but wọ́n nífẹ̀ẹ́ Yorùbá. Ọmọ àlè pọ́nbélé ni wọ́n. Bàbá Adébánjọ ńkọ́?
Àwọn Afẹ́nifẹ́bi, olórí Afẹ́nifẹ́bi, tẹ́ bá mọ̀gbà tó ti ń pariwo pé ọmọ Yorùbá làwọn, ọmọ Yorùbá làwọn, ọmọ àlè ni wọ́n. Adébánjọ, orúkọ Yorùbá ni wọ́n. Ayọ̀, orúkọ Yíbò kì í ṣe Ayọ̀. Báyọ̀ Délé ni, Báyọ̀ Bámi ni, Ayọ̀ káyọ̀ tán bá jẹ́. Adébánjọ, orúkọ ọmọ Yorùbá ni o, kò ń ṣọmọ Haúsá o, kò ń ṣọmọ Fúlàní o. Ṣùgbọ́n bàbá Adébánjọ, wọ́n ti fọ̀bẹ jẹ wá níṣu lẹ́yìn. Mo gbọ́ pé ìyá wọn bí Ayíbò ni, bí Bẹ́ńdẹ̀lì ni, wọ́n ń ṣògidì ọmọ Yorùbá o, ọmọ àlè gidi ni wọ́n. Gbogbo ohun tí wọ́n fẹ́ ṣe, tọ́ bá ti fún wọn, gbé owó fún wọn, wọ́n máa yípo padà ni. Bàbá Fásọ̀rántì, ojú gbà mí tì, ọmọ Yorùbá ni yín. Ládùúrú gbogbo nǹkan tí Fúlàní ń ṣe fún wa, tí ò bá tiẹ̀ yé èèyàn kankan, yẹ kó yé yín. Ẹ wo oró tí bàbá àwọn Fúlàní dá yín. Ẹ lè ṣe ń fẹ́ infrastructure, ẹ̀ ń fẹ́ regional. Ta ló yẹ kó máa pariwo pé ẹ jẹ́ ká lọ sílẹ̀ wa, ká lọ jórúkọ fádà wa? Bàbá Fásọ̀rántì, níbi tí ọjọ́ orí yín dé, ẹ sì fẹ́ ṣe ọmọ lẹ́yìn Fúlàní, ẹ fẹ́ ṣe ìránṣẹ́ àwọn apànìyàn, ẹ fẹ́ máa kiss ass Fúlàní. Bàbá Fásọ̀rántì, ibi tí ọjọ́ orí yín dé, ẹ tún lè ṣàyà gbàngbà pé tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, á láti kúrò lábẹ́ wọn ni. Wọ́n ti gbé báàgì mílíọ̀nù fẹ́yìn náà. Àlọ́ máa lè níyìn. Níbi tí ọjọ́ orí yín dé, òun ẹ̀yin ló yẹ kó máa pariwo bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà. Ààrẹ wà lábẹ́ Fúlàní, bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà. Ṣùgbọ́n wọ́n ti fi báàgì Ghana must go, wọ́n ti fi jù yín lórí at 96. Ẹ sì fẹ́ ṣerú. Omi ìpẹ́rù lẹ máa ṣe tẹ máa fi kú, tẹ máa fi wọlé Ọlọ́run, ẹrú Fúlàní. Ṣùgbọ́n àwọn akọ ti decide pé àní gbàṣẹ́, àní ṣe ẹrú Fúlàní kú. Tó bá jẹ́ pé nǹkan tẹ fẹ́ nìyẹn, Ọlọ́run á bá yín ṣáàmì sí. Bàbá Adébánjọ, ọmọ àlè Yorùbá pọ́nbélé nìyí. Ẹ̀yin ń gbowó, ẹ̀ ń decide pé infrastructure restructuring lẹ́fẹ́, nígbà tí Kazeem tó wà lẹ́yìn bàbá Tinubu tó sọ pé "Restructure my foot, to hell with regional." Ṣé tí yín di ni àbí ẹ̀ gbọ́? Kashim Shettima, vice president yín, ọmọ Boko Haram, patron Boko Haram, ọ̀wọ́n ọmọ àfìtọ̀fọ́rí, ọ̀wọ́n ọmọ abámàlúùsùn, ó sọ fún yín pé to hell with restructuring, to hell. Ẹ dẹ̀ ṣì ń pariwo bàbá Adébánjọ pé restructuring lẹ́yìn fẹ́, ẹ regional lẹ́fín fẹ́. Aṣọ ọmọ àlè ní, ọmọ àlè ní. Àwọn Fúlàní ń fọwọ́ lálẹ̀ fún yín, wọ́n ń júwe ilé bàbá ńlá bàbá yín fún yín. Kátẹ́ ní màmá yín ò kì í ṣe ọmọ Yorùbá, bàbá yín kọ́? Ṣadébánjọ orúkọ Fúlàní ni àbórúkọ Ìgbò? Ṣàlùpọ̀ ògidì ọmọ àlè ní ẹ̀ ń ta àwọn ọmọ Yorùbá, àwọn ọ̀ràn dínà bàbá ńlá bàbá yín. Ṣe ẹ support Ìgbò? Ẹ mo tiẹ̀ gbọ́ pé Òbí lẹ́lẹ́ fẹ́ tẹ̀lé, ẹ ráyè fi Òbí jẹ́, ṣùgbọ́n mo orúkọ ọmọ Yorùbá lẹ fi make millions tẹ́ make, kò lè bẹ́ ń ṣọ́ fún yín. Gbogbo owó tẹ gbà gan, ṣe rò pé ó máa fún un? Ẹ̀ ń wá báwọn ọmọ yín ṣe máa di governor, tó máa di senator. As long as táwọn ọmọ tí yín bá ti ń ṣe dáadáa, kò sí tó kàn yín. Ojú ewé ewé ojú omi kò kí ń nísinmi. Bàbá Adébánjọ, ẹ̀ lè nísinmi. Ẹ ti gbàbọ̀dè fáwọn ọmọ Yorùbá, ẹ máa rí jà. Ẹ ti tẹ ìrù ejò mọ́lẹ̀, ẹ máa rí jà ọ̀ka, ẹ máa rí jà ọ̀ka. Ẹ̀yin bàbá oníkòmọkòtọ́, agbẹ̀yìnbẹ́bọ jẹ́, gbogbo yín wá ń pariwo NADECO, Awólọ́wọ̀. Awólọ́wọ̀ wo lẹ tẹ̀lé? Ǹjẹ́ Awólọ́wọ̀ wà láyé àgbà kẹ́ máa ṣe mọ́kùnmọ́kùn rádaràda rédèrèdè tẹ̀ ń ṣe yìí? Kò lè gbà láíláí. Awólọ́wọ̀ ò ní ṣe gbogbo rádaràda rédèrèdè tí gbogbo yín ṣe, tẹ̀tí ta gbogbo nǹkan ní yín, which is your destiny. Ẹ ti ta posterity yín, ẹ ti bà ayé àwọn heritage yín jẹ́. Ẹ lè fẹ́ jókòó, ẹ fẹ́ máa ṣe ọmọ Nàìjíríà.
Ọmọ Nàìjíríà, is Nigeria a country? Geographical expression tí Lord Lugard olórí burúkú tó gbélé yín lórí, inú omi River Niger ló ti fa Nàìjíríà yọ. Abájọ tí gbogbo yín ò stable. You are the turning and tossing of the river. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níṣà o, because ewé ojú omi ò ní sinmi. Bàbá Adébánjọ, bàbá Fásọ̀rántì, Ọbásanjọ́, ọmọ èyí jẹkùẹ, ẹ ní nísinmi àfi tí ẹ bá jẹ́ kí àwọn ọmọ Yorùbá ká dá dúró, ká lọ jórúkọ bàbá ńlá bàbá wa. Tó bá yẹ lẹ́yìn yẹn, bẹ́ẹ̀ ṣe ń dà wá láàmú lọ́lọ́run máa fi tìǹà tí ẹ̀yin náà o. Ṣé tí wọ́n gbọ́ bàbá kan, a learned professor, Professor Mobolaji, Professor Mobolaji Aluko of Ekiti. Professor tún lòun náà o. Mo gbọ́ pé màmá ẹ̀ bí ọmọ Bẹ́ńdẹ̀lì nìyẹn ẹ̀, but Aluko ọmọ Èkìtì ni. Even right now, commissioner for infrastructure lẹ́kìtì, Professor Mobolaji Aluko, orúkọ Yorùbá ló ń jẹ́, Yorùbá ni bàbá ẹ̀, but ó sọ pé indigenous of Ṣàgánà Bòdè àbíbo ló pe rẹ̀ pé ó ti wá sórí pọ́ mọ́ àlè ni ẹ́. Òun jẹ́ Mobọ́lájí, kì í ṣe ń jẹ́ ń jẹ́ eku, kì í ṣe Nnewi ló ń jẹ́, òun jẹ́ Mobọ́lájí. Ọlá ẹ̀ ò jí o, ọlá ẹ̀ ti sùn, ó ti kú, ọlá ẹ̀ ti wọ mi. Ẹ̀yin ọmọ àlè tẹ́ ń fọwọ́ òsì júwe lé baba ńlá baba yín. Bàbá ẹ̀ Tawólọ́wọ̀ ló ń ṣe, ṣùgbọ́n nísìnyìí Tagẹ́nẹ́bodè ló fẹ́ ṣe. Tí Fúlàní bá fún wọn náà lówó, ìwọ náà máa tẹ̀lé Fúlàní. Ọmọ àlè ló pọ̀ nù yín. Ṣẹ́ni pọ́ máa lè ní yín? Ẹ̀ ń pera yín ní Yorùbá. Ilẹ̀ Yorùbá lẹ ti ń jẹ, lẹ ti ń mu. As a matter of fact, commissioner ní ẹ́, commissioner for infrastructure náà fi ẹ́ jẹ lẹ́kìtì. Mo mọ̀ pé wà àti Afẹ́ Babalọ́lá ẹ máa ní connection, torí pé ọmọ àlè ní gbogbo yín. Ẹ̀yin ará mi, ẹ máa wo àwọn ọmọ Yorùbá, half Yorùbá, half Igbo, half whatever, tó ń fọwọ́ sí júwe ilé babalá bàbá wọn. Professor Aluko, Mobọ́lájí Aluko, tó lóun indigene of Bágẹ́nẹ́bodè ló pè ní, kò lọ́mọ ọmọ Yorùbá ní bàbá òun, ó lágẹ́nẹ́bodè, indigene of Agẹ́nẹ́bodè. So ó ń claim ibi tí ìyá ẹ̀ ti wá, kò rántí pé bàbá ńlá bàbá òun Àlùkù ọmọ Èkìtì ni, ṣùgbọ́n ó jẹ́ kọmíṣánná lẹ́kìtì. Ṣé àwọn ọmọ ti sọ fún yín, gbogbo àwọn ọmọ àlè yìí, orí èjìká Yorùbá ló dúró lórí tó fi ń ṣoríire, but wọ́n wá ṣe oríire yẹn, àwa gan ló tó wá fẹ́ kọjú ìdà sí. Ṣàní pé kò lè bẹ́ ń ṣọ́ fún wọn. Wọ́n jẹpo Yorùbá, wọ́n jata Yorùbá, wọ́n gun àkàbà Yorùbá débi tí wọ́n ń lọ, wọ́n wá kọjú ìjà sí wa. Ṣàní pé wọ́n ti tẹ̀rù ejò mọ́lẹ̀, ó máa ṣán wọn jẹ ni. Ìkà ni wọ́n, ọmọ àlè pọ́nbélé ni wọ́n. Ó bẹ̀rẹ̀ látòrí Akíngídé Akínlóye, bàbá Ọbásanjọ́, ó wá fàbọ̀ sórí president yín, President Bọ́lá Ahmed Tinubu, the jaga bandit, jaga rubbish, jaga nuisance, jaga madness of Babylon. President yìí wá nìyẹn o. At least wọ́n sọ ní president. President jẹ́ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ láàrin Èkó, Bọ́lá ò kì í ṣorúkọ ọmọ Ìgbò, kò ń ṣorúkọ Fúlàní, orúkọ Yorùbá ni. Bọ́lá ti tó, Bọ́lá ti dé, Bọ́lá ti ṣe gbá tó ti ṣàwo, ṣùgbọ́n máa lé wọn. Tómi bá ṣàn tí ò ṣàn dáadáa ní North, wọ́n á kẹ́sẹ̀ èsì méjì wọn, aṣojú bí ojú aláǹgbá, á lọ ranjú sí tí ò kàn wọ́n, wọ́n á kó 50 million lọ. Maiduguri omi ya ń bẹ̀, ọmọ bàbá Tinubu ó lọ fún wọn ní 500 million, 500 million. Ọmọ àlè yìí Ó ti gbé, ó ti tó ẹsẹ̀ bàbá ẹ̀, ipa ẹsẹ̀ bàbá ẹ̀ ló ń tàn ṣe yìí. Bàbá ẹ̀ dẹ̀ ti ń tò bó ṣe máa di governor of Lagos State. Ẹ gẹ́gẹ́ ká wo bí Ọlọ́run ṣe fẹ́ ṣe. Àti sin bàbá, ó tún fẹ́ kàn sí ọmọ òun. Ayé fàmílétè kí n tutọ́. Ọmọ bàbá Tinubu, ó ní £11 million, kò dá business sílẹ̀ sẹ́kọ̀ọ́, kò dá sọ́dọ̀ àwọn Fúlàní gan tó fẹ́ help. Ó kó lọ sí London bí táwọn yẹn ti ń gbádùn, tó ti ń gbádùn owó wa. Ṣàwọn pé tó bá ti jíwó láàrin Èkó ni, láàrin Nàìjíríà ni, olórí burúkú wọn, London ló ń kó lọ àwọn yẹn. That's why tí gbogbo wọn ń sá lọ sí London, nítorí pé ibẹ̀ túbà, ó túṣẹ, iná wà, omi wà, títì wà, security wà. Ṣùgbọ́n wọn ò fẹ́ ṣe sí ìlú, wọn ò fẹ́ ṣe sí ìlú tí wọ́n ti tán sórí baba ńlá baba wọn kalẹ̀ sí. Àwọn ọmọ àlè akótilédàáta, gbogbo owó wa lọ́n ti jí, lọ́n ti kó lọ. Bọ́n kó lọ sí Switzerland, wọ́n kó lọ sí Canada. Bọ́n kó lọ sí Canada, wọ́n kó lọ sí United States of America, wọ́n kó lọ sí Dubai. Ọmọ àlè ní gbogbo wọn. Gbogbo ẹni tí n tó ní tí ò bá ti jọ́ lójú, wọ́n máa fi ṣèfàjẹ ni. Ará àta ló máa fi gbogbo wọn máa kú dànù. Gbogbo ohun tó kó s'abroad, ó máa di tàwọn foreigners. Ṣe lọ́mọ àlè ní gbogbo owó tẹ jí tẹ kó lọ sí Switzerland, ẹ ní rí gbà, torí ẹ máa gbàgbé code tẹ fi open account. Àwọn ọmọ yín gan ò ní ráyè débẹ̀ láti láwọn fẹ́ lọ gbowó tẹ jí. Ẹ̀yin ará mi, ọmọ Yorùbá ògidì, ṣe ti ráwọn Yorùbá wọn ọmọ àlè, àwọn tó ń fọwọ́ òsì júwe lé bàbá ńlá bàbá wọn? Orúkọ Yorùbá ló ń jẹ́, bàbá wọn Yorùbá ní, ṣùgbọ́n ọmọ àlè ni wọ́n, wọ́n wùwọ́ ọmọ kọ́ o. Tọ́hún bá ṣe ti Fúlàní, wọ́n á ṣe ti Ìgbò. Bọ́n ṣe ti Ìgbò, wọ́n á ṣe ti Haúsá. Ṣùgbọ́n wọn dúró nídùúró pé ọmọ Yorùbá ògidì ni wọ́n. Ọmọ àlè pọ́nbélé ni wọ́n. Àwọn ọmọ àlè tó ń fowó òsì júwe lé bàbá ńlá bàbá wọn. Ẹ wá ní kílẹ̀ kó gbé wọn, ẹ wá ní káwọn alálẹ̀ kó dì wọ́n mú. Alálẹ̀ máa bínú sí wọn ni. Gbogbo tó ń rí lórí ilẹ̀ Yorùbá, àwọn alálẹ̀ máa yí dànù ni. Wọ́n máa yí dànù mọ́ wọn lórí ni. Wọ́n máa nà wọ́n pàṣán lórí, orí wọn ó máa fọ́ dànù. Wọ́n láwọn ọmọ Yorùbá ọ̀hún ṣe ọmọ Yorùbá, ọmọ àlè ni wọ́n. Bí mi mọ gbogbo wọn, Akínjídé Akínlóye, 12 to third, àwọn ló support Ṣàgàrí tí Ṣàgàrí fi gboyè. Wọ́n sọ fún bàbá Awólọ́wọ̀ pé you don't have to be the president torí pé o smart, o good. Kí ló wá ti di ẹ̀bọ̀? Olúwa ná, ó ná Ṣàgàrí lọ, ó ná lẹ́gba, ẹgba tí ò ní gbàgbé. The everlasting sorrow will never be forgotten. Bàbá Ọbásanjọ́, ẹ máa retí ìgbèkùn tí yín o. Ọlọ́run ń wà yín dẹ, ó ti fún yín lókun, ó ń pàrokò fún yín ni, ó fún yín ní gbogbo opportunities téèyàn lè ní nílé ayé. Tó bá kú lẹ́yìn president tẹ́jẹ́, chaos, calamity, danger, trouble. After tẹ́ bá rí gbogbo yẹn tán, wọ́n fún yín ní RIP. Òṣèlú ń gbẹ̀yìn ẹkún. RIP lẹ́ máa gbàgbé yín, kò lè sẹ́ni tó máa ké fún yín. Níjọ́ tẹ́ bá lọ, máa kọrin fún yín ni bàbá OBJ pé ẹ gbé lọ sí ibodè, ẹ bá wa gbé lọ sí ibodè. Ọbásanjọ́ tó ní wá lára, ẹ gbé lọ sí ibodè. Bá ṣe máa kọrin fún yín níjọ́ náà lọ́hùn nìyẹn. Wọ́n máa gbé yín lọ sí ibodè ni níjọ́ náà lọ́hùn. Bó jọ́gún ọdún lẹ́ni ni òjò ọ̀rọ̀. Don't be naughty. Inú sàárè tó fẹ́ sọ yín sí, ẹ máa máa lúwẹ̀ẹ́ nú omi ni. Ìyẹn ọmọ àlè akótilédàáta, olè ọ̀kánjúwà, olè níyín. Gbogbo ń tẹ kó náà, kí lẹ fi ṣe? Títì tó wọ ọ̀tá lọ ẹ̀tẹ́ fún ọdún 8 tó fi ṣe president. Ẹ lọ wo títì àwọn ọmọ Haúsá tán gbọ́wọ́, tán gbẹ́sẹ̀, tẹ́ ń kó gbogbo dúkìá orílẹ̀-èdè fún wọn. Ẹ lọ wo títì wọn, kẹ lọ wo títì ibi tẹ́ ń gbé. Ẹ̀yin ọmọ àlè, ẹ̀ ń kiss ass Fúlàní. Fúlàní tá àmọ́ ibi tán ti sángbó wọlé, tán wọlé sí yín lára. Ẹ wá ń kiss ass wọn, ẹ̀ ń bẹ̀rù àdá, ẹ̀ ń bẹ̀rù ọ̀bẹ.
Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀ lágbára? Ṣe bí army nìyí? Ẹ lè kó army jáde, ẹ tí ì tó mú Gúnmi. Bódèjọ ó ní army tiẹ̀, ẹ lè fèsì ẹ̀. Yahaya Bello lásán bíbá yìí, ó ń rìn ló yan fandafanda. Àwọn EFCC yín gan alára, àwọn wẹlẹ kó síbẹ̀ ṣí ò gbogbo yín, ọmọ àlè ní. Professor Mobolaji Aluko, professor of no common sense. Òun jẹ́ Bọ́lájí, Mobọ́lájí, Mobọ́lájí. Bàbá ẹ Tawólọ́wọ̀ ló ń ṣe, ṣùgbọ́n ó ti bí ẹ, ó ti fún ẹ ní gbogbo ọgbọ́n àti òye, ṣùgbọ́n ò ní làákàyè. You have no wisdom. Ìwọ ń sọ pé agẹ́nẹ́bọdè àbíbo ló péré, indigene of where? So kì í ṣe indigene of Yorùbá. Èkìtì rẹ ní bàbá ẹ. Sórí pọ́ mọ́ àlè ni ẹ. O ti ń fọwọ́ òsì, o ti fi ń júwèé lé bàbá ẹ. Bàbá Bọ́lá Ahmed, ẹ̀yin kò yàtọ̀ sọ́mọ àlè. Àwọn ò tiẹ̀ mọ̀ bí a Fúlàní bí a Bọ̀nú tán ní bàbá yín ti wá, àkúkú mọ̀, torí pé ẹ̀yin gan ò ní boldness láti sọ bí táwọn bàbá yín ti wá. Ṣé àwọn kan mo ti sọ bí tí mo ti wá fún yín? Ọmọ ọ̀sàlẹ̀ Èkó, ọmọ Èkó ni mí. Bàbá mi ló ń pè ní Ibrahim Adéyẹmí Àkànní Dísù. Bàbá ẹ̀ ló ń pè ní Sarima Saagun Òsàgùn Samúnimúni. Ọmọ ọ̀sàlẹ̀kú ni. Elétí òdìbò chieftaincy family ni mo ti wá. Bàbá Tinubu, níbo ni bàbá ńlá yín ti wá? Tí ò bá jẹ́ Bọ̀nú lọ́nà ẹ̀ ti wá o, níbo lẹ ti wá? Ṣẹ̀rí Tinubu tán gbélé yín lọ́wọ́ yín, ẹ gbàgbé ẹ rà yẹn ni. N téèyàn bá dẹ̀ rà, it will last for a while. Ṣàrò pé máa jẹ́ Tinubu lọ títí láéláé? Àánú yín ṣe mí. Ṣàrò pé Tinubu yẹn ò wọ́ọ̀kì fún yín, kò gbè yín. Tèpètèpè làwọn èèyàn ń gbé yín ṣẹ́ èpè. Ẹ wá wo àdánù, ẹ wá wo wàhálà, ẹ wo bìlísì tẹ gbé sórí àwọn ọmọ yín. Ẹ ti gbégun lé wọn lórí. Ẹ fẹ́ kí wọ́n sìn, ẹ fẹ́ máa kí wọ́n lórí kí Tinubu tí ò bá ìṣẹ̀dá wọn lọ. Ẹ ti rugi oyin. Bàbá òye jẹ́kùẹ́ Olúṣẹ́gun Ọbásanjọ́, the first class bastard. Bastard nìyín, ọmọ àlè nìyín. Ẹ̀yin askisa Fúlàní nìyín from day one, from day one. Gbogbo ohun tí Fúlàní fẹ́ kẹ́ ṣe nítorí pé fẹ́ dé orí oyè, ṣé bẹ́ẹ̀ tẹ̀ ti dé president náà? Kí lẹ fẹ́ di after president? Ṣé fẹ́ di, ẹ fẹ́ di emperor ni? Ẹ lè di emperor mọ́ Nàìjíríà. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wà lórí ẹ̀mí yín, àwọn alálẹ̀ ò ní gbà fún yín. Ẹ ti balẹ̀ jẹ́. Ẹ jẹ́ àwọn ọmọ Yorùbá ó ń kélé yín lórí. Bàbá Ọbásanjọ́, gbogbo mọ̀kùnmọ̀kùn rádaràdà rédèrèdè tẹ̀ ń ṣe, játijàti tẹ̀ ń ṣe, ẹ máa jẹ gbàgbẹ̀yìn ni. Ẹ kí ọwọ́, ẹ kí ìka sẹ́nu, ìka àbámọ̀, ẹ ní rẹ́ni bẹ̀yìn. Ẹ̀yin bàbá oníkòmọ̀kòtò, àgbà òṣì, àgbà òfò. Ẹ ní kú kẹ́nìkan kan kẹ́ fún yín o. Ẹ̀gbọ́n nǹkan tí mo sọ, níjọ́ tẹ bá kú báyìí, àwọn èèyàn á ṣe party party pé a dúpẹ́, wọ́n ti gbé lọ sí ibodè, wọ́n ti gbé lọ sí ibodè, alágbára tó ní wá lára, wọ́n ti gbé lọ sí ibodè. Bá ṣe máa kọrin jọ́ náà lónìí. Ọlọ́run jẹ́ kí gbogbo wa pẹ́ láyé. Bàbá Tinubu, Ọlọ́run ti pàrokò fẹ́yìn ẹ̀ fẹ́ gbọ́. Ọlọ́run gan sọ pé stubborn, alágídí ni yín, àyà yín gangan ni wèrè dì sí, bọ̀tẹ́ bọ́ lọ́hùn bẹ́ẹ̀. Ó ti ní tẹ́ ẹ̀ bá pín, tẹ́ ẹ̀ jẹ́ ká lọ, àtẹ̀yìn àtàwọn ẹ̀mẹ̀wá yín, túwẹ́ ní mí máa kúnú yín o. Túwẹ́ ṣe rí pé ẹni tó lọ fi plane tó yá wọn ní plane tó lọ fi gbé Nnamdi, ó ti kú síwájú Nnamdi tó lọ gbé o. Ẹ̀yin náà fẹ́ lọ gbé Samuel Ekpa. Wọ́n ti ti Ìgbòho sẹ́yìn odi, ẹ̀ ní kó máa bọ̀ ńlé as bàbá Yorùbá. Kẹwo pros àti cons ẹ̀ pé kí lọmọkùnrin yìí ṣe, ṣebí ìjà àwọn ẹbí ẹ̀ ló ń gbè. Ṣùgbọ́n ẹ fi bóde jọlẹ̀ o, ẹ mú gún mi o, olórí burúkú yín, ẹ bá Boko Haram jà o. ISWAP wà ń bẹ̀ o, Lakurawa wà ń bẹ̀ o, Kò sí kankan tẹ́ fẹ́ combat. Àwọn David Hundeyin lẹ́ńlé, àwọn Sowore lẹ́ ń tì mọ́lé. Ṣe pé olórí burúkú multiply by olòṣì ní. Àwọn tó ń pa àwọn ojúlówó ọmọ yín, wọ́n wà ní góńgó ohun yín. Ẹ wá ń lọ sókèrè, ẹ ń lọ sí Finland, ẹ ń lọ sí London. Ẹ̀yin bàbá oníkòmọkòtò, àwọn ẹ̀yin bàbá òṣì, bàbá àgbàyà, bàbá tí gbẹ̀yìn yín ò ní dalẹ̀. Bàbá Tinubu, a máa kọrin fẹ́yìn náà gbẹ̀yìn ni. Tá a bá sọ yín lóko, àwọn ọmọ Yorùbá, wọ́n máa ké sí Ọlọ́run. Àwọn ẹ̀jẹ̀ tó wà lọ́wọ́ yín, tó ń ṣàn lọ́wọ́ yín, a máa kélé yín lórí. Gbogbo yín lẹ máa jẹgba. Ẹ̀yin ọmọ àlè Yorùbá tẹ́ ń fowó sí ju ilé baba ńlá baba yín, ẹ máa jẹgba ni. Ẹ lọ kọ́lẹ̀, ẹ máa jẹgba ni. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mo tún ní kí n já yín sí ni o. Àwọn ọmọ àlè Yorùbá lẹ̀ ń rí yẹn o. Àwọn Akíngídé Akínlóye, àwọn ọmọ Bọ́lájí Àlùkò, Professor Àlùkò, àwọn Ayọ̀ Adébánjọ, àwọn ọmọ Òyejekwe tó ń pèrè ní Ọbásanjọ́, Tinubu, Tinugbó, ọmọ Bọ̀nó ó lè wá gbé mi náà. Ṣé wọn pẹ́ ti gbé délé, ẹ wá gbé mi. Amẹ́ríkà ni mo wà, tọ́lọ́run bá gbà fún yín, ẹ wá gbé mi, ẹ wá gbé mi. Tẹ́bẹ̀ má tì mí mọ́lé náà ni. Ẹ wá gbé mi. Ọmọ Yorùbá ni mí, Yorùbá pọ́nbélé. Mi ní tìtorí pé n tẹ̀ ń ṣe kí wọ́n á gbèsè yín. Olórí burúkú ni yín, multiply by aṣiwèrè. Ẹ̀yin wèrè tẹ́ fẹ́ jẹ ìran yín run so that Fúlàní á lè gbalẹ̀ baba ńlá baba yín. Ẹ̀yin ò wá mọ̀ pé àwọn alálẹ̀, wọ́n máa ba ayé tẹ̀yin gan jẹ́, wọ́n á ba ayé yín jẹ́, wọ́n á ba ayé àwọn ọmọ yín jẹ́, wọ́n á ba ayé ìrandíran tẹ́ ẹ̀ tiẹ̀ tí ìrò kó máa dé, wọ́n á ba ayé wọn jẹ́. Torí pé kí ni? Ẹ̀yin gan fẹ́ ba ayé àwọn ọmọ Yorùbá jẹ́. Ẹ̀ lè kò lè bẹ́ ń ṣọ́ fún yín, kò lè tútù gbémú fún yín. Aláàárọ̀ tí ní kó dá fún ẹ o, ọlọ́sàn ti sọ pé kó yẹ, alálẹ̀ máa yí gbogbo ẹ̀ dànù ni. Gbogbo aṣọ àlà tí gbogbo yín wọ̀ tó gà pé ẹjẹ́ bákan, ẹjẹ́ bákan, Olúwa máa depo sí ni, á dáta sí i, á ba gbogbo ẹ̀jẹ̀ fún yín. Níjọ́ tẹ́ bá lọ, èmi ni mo sọ bẹ́ẹ̀, wọ́n máa kọrin gbẹ̀yìn fún yín ni pé ẹ ti gbé lọ sí ibodè, wọ́n ti gbé lọ sí ibodè. Jagaban tó ní wá lára, wọ́n ti gbé lọ sí ibodè. Wọ́n ṣe máa kọrin fún yín nìyẹn. Àǹdẹ́ tá a bá rántí yín, èpè la máa fún yín níbi tẹ́ bá wà. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, òun ìbá àwọn tí mo rántí nìyẹn o. Tí n bá tún rántí àwọn ọmọ àlè tó ń fọwọ́ òsì júwe lé bàbá wọn, tó ń pera wọn ní Yorùbá bọ̀, tó ń hùwà ọmọ Fúlàní, ọmọ àlè tó ń hùwà ọmọ àwọn ọmọ àfìtọ̀fọ́rí, àwọn ọmọ àfìpájí bàbá lórí ẹni. Àdìde, get up, bàbá. Àwọn ọmọ àlè tí wọn ò ní bẹ̀rù Ọlọ́run, wọn ò nífẹ̀ẹ́ àwọn èèyàn wọn, ṣùgbọ́n ọmọ àlè wọn tí iná bá Johnson yìí, wọ́n ń lọ sí Maiduguri, wọ́n ń lọ sí Borno, wọ́n ń lọ kóúnjẹ fún wọn, lọ fún wọn millions. Ẹ wá rò pé àwọn alálẹ̀ wọ́n ń ṣàdúrà fún wọn. Àwọn alálẹ̀ gan bínú sí wọn, ń ṣépè fún wọn tọmọtọmọ. Àwọn olórí burúkú, àgbà òṣì, àgbà òfò. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, mo tún ní kí n sọ fún yín nìyẹn. Ẹ má count àwọn bàbá ìyàsó lórí o, olórí burúkú ni wọ́n. Ẹni tó bá tẹ̀lé wọn nù kòtò lọ́nlọ́ jọ̀n sí. Wọn nífẹ̀ẹ́ èèyàn wọn. Ọmọ àlè pọ́nbélé ni wọ́n, ọmọ àlè. Ẹnu mi gbà, ọmọ àlè nìyí. Professor Aluko, pẹ̀lú gbogbo ìwé tí wọ́n kà, you cannot own up pé ọmọ Yorùbá ni bàbá ẹ̀. Bí ìyá ẹ̀ bá tiẹ̀ jẹ́ ìjọ. Àwa wí tó wọn ní indigene of Agẹ́nẹ́bodè àbíbo ló ti péré ṣòrí pé ọmọ àlè pọ́nbélé ni ẹ́. You are indigene of this and that, ṣùgbọ́n o lè lọ gba commissioner.
Position lẹ́kìtì, lẹ́kìtì, tí kì í ṣe ní Akwa Ibom, tí kì í ṣe lẹ́dọ́, tí kì í ṣe ní Anambra, tí kì í ṣe Nnewi, lẹ́kìtì ló ti jẹ́ commissioner. Wọ́n sọ pé indigene of kìnnì kan ni ó ti wá. Ọmọ àlè ni ẹ́ pẹ̀lú gbogbo òwe tó kà. Ẹ̀yìn ìwé ló kà, ó ka ojú ojú ìwé. You are a bastard, bastard, first class bastard. Professor, professor my foot. So téèyàn bá kàwé, èèyàn kì í ní làákàyè. Ó ní làákàyè, ó lọ́gbọ́n, ó lóye. Bàbá Adébánjọ, ẹ̀ ń tọwọ́ ara yín bọ́ ṣọlọ̀. Wọ́n bá ti jù yín báàgì 10 million, wọ́n bá ní kẹ́ lọ pàyà yín, ẹ̀ lọ pa wọ́n. Ẹ̀yin bàbá òfò. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, èyí tí Ọlọ́run tún fún mi sọ nìyẹn. Ọlọ́run rán mi létí pé kì í ṣèsìn iná ti bẹ̀rẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ nígbà ayé Awólọ́wọ̀ tí wọ́n ń tàwọn ọmọ Yorùbá lọ́pọ̀, ṣùgbọ́n àwọn gan ò ní ríra wọn, wọn ò ní ríra wọn rà lọ́wọ́n. Fúlàní máa fi ìbọn àtọ̀bẹ, wọ́n máa fi gbórí wọn sọ̀kalẹ̀. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́ni o. Màá máa rí yín bá o. Ẹ kú faradà, ẹ kú fẹ́ ọmọ ènìyàn ṣe. A máa délẹ̀ lérí. Ọlọ́run mẹ́yẹ bọ̀ lápò ni. Ẹ jẹ́ ká ní sùúrù, a máa débẹ̀. Àwọn ọmọ Ísírẹ́lì, 430 years wọ́n ṣe ní ọ̀dọ̀ Pharaoh, wọ́n jáde. Ànígbà tó máa jáde, olówó ọlọ́lá ló fi jáde. Gbogbo ohun tó wà ní Egypt, wọ́n kó lé wọn lọ́wọ́. Tá a bá máa lọ, Fúlàní ò ní mọ ohun tó ṣẹlẹ̀ sóhun. A máa lọ, ẹ fọkàn balẹ̀. Ẹ jẹ́ kí ọwọ́ mímọ́ àti àyà funfun tá à ń lò, ká máa ṣòtítọ́. Òtítọ́ máa ń lékè o. Òtítọ́ ló máa ń lékè irọ́. Ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ jẹ́ ká dúró ṣánṣán. Òtítọ́ ló máa lékè irọ́. Ẹ̀yin ará mi o, ẹ jẹ́ ká dúró ṣánṣán. Òtítọ́ ló máa lékè irọ́. Àdàbí tó bá yẹ pé a lọ bá wọn du Kánò, Kaduna, àbá fẹ́ lọ bá wọn du Abakaliki, Nnewi, tó bá yẹ pé lórí ilẹ̀ wa lálá fẹ́ ṣe ọ̀gá ara wa, ó ti di dandan kí àwọn alálẹ̀ gbé wa lẹ́yìn. Ṣùgbọ́n jẹ́ ká ṣe òtítọ́, káyé wùbá tẹ́ńbẹ́lẹ́kún, káyé gbàbọ̀dì fúnra wa. Àwọn bàbá Afẹ́ Babalọ́lá tán fẹ́ ra ilé ayé, tán fẹ́ ra ilé ayé, tán máa fẹ́ fi agbára àti owó tán fẹ́ máa fi jẹ ọmọ Yorùbá níyà. Irú àwọn bàbá bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run láti jẹ wọ́n yà from here to eternity. Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ gbọ́ kí n tí mo ti sọ fún yín, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ẹ ní nísinmi o. Gbogbo agbára tẹ bá ní kẹ́ lọ sà. At 95, ẹ ti tẹ̀rù ejò mọ́lẹ̀, ó máa ṣán yín jẹ ni. Ẹ̀yin bàbá, bàbá oníkòmọkòtò, bàbá àgbà ìyá, àgbà òṣì, àgbà òfò, àgbà dánù. Èyí tó kù nú ayé yín tó kù tẹ máa jẹ ní orílẹ̀-èdè ayé, ìbànújẹ́ ni, ìbànújẹ́ ni. Gbogbo aṣọ àlà yín lọ́lọ́run máa wọ́n epo sí. Orúkọ tẹ́ ń protect kan, Babalọ́lá, babaláwo, baba, gbogbo ẹ̀ ló ti wọ́ mi, ó ti wọ́ mi. Wọ́n ti mọrú èèyàn. WikiLeaks ti leak secret yín. Àwọn tẹ bribe pẹ̀lú $1.1 million torí pé ẹ fẹ́ kéèyàn kan jẹ, kó jẹ governor. Ṣé ládàmáwá ni àbí Nasarawa ni? Ẹ̀rẹ̀ pera ní Yorùbá, ṣe pọ́ mọ́ àlè ní? Ṣé bẹ́ẹ̀ wà láyé ńgbà táwọn lọ́wọ́ wà ẹ ṣe fi law knowledge yín kẹ́ lọ́ fi defend ẹ̀? Ẹ̀yin olórí burúkú, àgbà òṣì, àgbà òfò. Ẹ̀yin ọmọ Yorùbá, a máa rí yín bá o. Ó tún dìgbà kan náà. Ẹ ṣé, ó dàbọ̀.